Olúyọ̀lé TV, Entertainment Headquarter.
Ah, wo Sídí, nǹkan tí mo sọ fún ẹ kó jẹ́ kó tirẹ̀ kó là o. Èmi tí mo wá pè ọ́, sẹ́mi mọ̀ nǹkan tí mo ti tó ọmọ lọ́yàn fún mi. Sọ́rí arákùnrin tó dé yìí, mo mọ̀ ó dà ìpò tẹ̀ dádúgbò yìí. Ẹ bóyá òun náà bó ṣe dádúgbò yìí. Èmi wá rí, ó wá rí gbogbo obìnrin tó wà ládùúgbò ìkòrò, obìnrin tó nífẹ̀ẹ́, ó ní Sídí ni. Mo sì ti gbowó lọ́wọ́ ẹ̀ gan.
Owó kí ni?
Sanni náà ti jẹ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ mo wá fẹ́ kí mi àti ẹ̀ kákàndá ẹ̀kọ́ Sanni. Mo fẹ́ ká yọ Sanni sọ́tọ̀. Kó jẹ́ mi àti ẹ̀ lájọ máa ṣe dì. Bó ṣe lóun fẹ́ fẹ́ yẹn, mo ti gbọ́, ó sì jẹ́ mi balance ni mo ṣe ní.
Ẹdún náà ẹ̀ ń gbowó lórí mi.
Kele sí ọkàn. Ah, téèyàn ò lè fi ọ front ni ó ti bẹ̀rẹ̀ o ti láìkó owó jù, òríran òríran owó. Ah, Kò dàbí kíní, sóòrí bó ṣe di ni.
Èyí tó dàbí kíni.
Ó láì kó ṣẹ̀dẹ̀ láti half Dubai ni.
Half Dubai wà ní.
Èmi ò mọ̀. Bó ṣe wà yẹn, wá lọ bá a gbogbo nǹkan tó bá sọ fún ẹ pé kò sí, tó bá sọ pé òun fẹ́ la ẹ̀ mọ́ bí, jẹ́ kó la ẹ̀ mọ́ bẹ́ẹ̀.
Ẹ̀yin àti ta ni? Fún kí ni ìyàn? Èmi ò ṣe o.
Sọ wọn pé
Ẹ wá ṣe tẹ wá ní half Dubai ló ti dé. Half Dubai kí ni?
Sọ wọn pé ìyàwó àti bàbá wa wọ́n lè bínú lọ́rùn.
Pé kí ni?
Wípé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ò gbọ́. Wípé mo fún ẹ lẹ́ni tó wá ní half Dubai. Kò dé Dubai gangan bẹ́ẹ̀, ó dé half.
Bí wọ́n ṣe máa ń sọnù. Tí wọ́n máa gbé ní àwòyàyà tí wọ́n máa sọ pé lọ́kì làwọn ń gbé.
Àwòyàyà náà ara Dubai ni wọ́n ti ṣe airport síbẹ̀. Ah, mo ti gbowó lọ́wọ́ ẹ̀ o. Ó dẹ̀ máa bẹ́ẹ̀ sí, ó máa bẹ́ẹ̀ sọ̀rọ̀. Kó dẹ̀ sọ pé yes is yes.
Tá a bá wá délé ń gbowó lọ́wọ́ yín padà.
Owó èwò?
Owó tí ń bẹ lọ́wọ́ yín.
Tó gbádùn. Owó tọ̀dọ̀ mi ló fún mi. Wọ́n sì máa béèrè owó tiẹ̀ ni. Tó wà ló fẹ́ pa ẹ fi rẹ̀ lẹ̀ o.
Ṣé ẹ gbowó ẹ̀mí mi ni?
Èmi ti gbowó tó ti sọ fẹ́ máa jẹ́ ìmújẹ́ lójú client ni.
Ọ̀dà.
Ṣé òun bó ti fẹ́ àjọsà rẹ̀ ni?
Ẹ sì ní bọ̀dá sán ní mọ̀ ń pa rẹ̀.
Sanni ti gbowó rí nítorí ẹ̀ bó ṣe fẹ́ ká dà kọ́ tiẹ̀.
Ọ̀dà mo ti gbọ́. Ẹ bá ẹ pè wá.
Ó máa bẹ sọ̀rọ̀ tó bá ti ní ẹjọ́ lọ, ẹjọ́ lọ ni o.
Ọ̀dà.
Tó bá lóun bẹ̀rù ẹ̀ sídìí máa yẹ wò.
Kí n yóò rún mi mọ́ bí? Kò sí wàhálà.
Gbogbo ẹnu wèrè tó di yìí tó ó sì jẹ́ mi balance. Mo sì fẹ́ lọ bèrè balance lọ́wọ́ ẹ̀.
Ọ̀dà mo.
Ẹ jẹ́ kó sanwó tèmi tí ó ti yẹ sídìí sídìí. Ọmọ tó yá yìí, Ọlọ́run ní káwọn parents bá fi wá. Ẹ pẹ̀lẹ́ uncle. Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀yin lọ mi.
Ẹ àwa nìyẹn.
Ẹ̀yin lọ mi.
Everything is done.
All right.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ti bá mi.
Ah, everything ti yanjú.
Gbogbo ẹ ti lọ.
Ah, mo tún sọ fún mo ní half Dubai lẹ ti dé.
Ẹ máa enjoy.
Ó wá lóhùn mọ̀ bóyá ó yá ni torí ó dọ̀ máa ń pọ̀ látọ̀nà ẹlẹ́kọ̀ọ́ wa.
Odidi Dubai ni mo ti dé, odidi ni.
Ó di.
Kò ń ṣe half.
Ẹ pẹ̀lẹ́.
So, ẹ ṣé gan.
Ẹ jẹ ẹ tí lè lọ. Ẹ mọ àwọn gbèsè àlùbọ́sà gbà o. Ẹ tí ì san balance mi.
Ah, ẹ má worry, ṣebí the same account lẹ́ ń lò.
Ẹ Ẹ tẹ̀ síbẹ̀.
Máa tẹ̀ síbẹ̀. Máa tẹ̀.
Tó bá jẹ́ pé tàbí báyìí la ti fẹ́ fún ẹ free.
Kí n Kí n nà.
Ẹ yẹn lọ fọ́n ti yín. Ẹ tẹ́ mọ̀ kó máa sunu jọ. Ẹ lè fẹ́ kí ìṣẹ̀ kó má gba ẹ gbégbanu fún ọmọ àlànà.
All right.
Ẹ I'm going.
Ẹ ṣé gan.
Mama rí I'm coming.
Ń lọ mi, ẹ máa enjoy mi. Ń lọ mi tó yá yìí. Ẹ máa gbádùn mi. Ah, baby. Ṣó wà? Gàjí náà ń pè mí. But bó tún ṣe wá rí mi, àwọn èèyàn tún máa ń kì mí fà. Wàá máa gbọ́ gàjí owó, gàjí ọlá, alágogo dẹ lékuléku, abẹ̀yìn àrò pélémọ̀ pélémọ̀. Ó ń lọ sóde kò kára lé.
Ẹrú dùnú.
Mi ò rude, mi kàn fẹ́ káwọn.
Kí ló dé tẹ̀ kára lé?
Because mi ìfárìnfín wọn ni.
Ah, ego ni wọ́n pè wọ́n.
Ego kọ́.
Ego plus wood. Ìgbéraga yín síwájú ọ̀pá ẹ lè kú dànù.
Ah, ojú ẹ̀ ló jọ bẹ́ẹ̀ because mo hate ìwọ̀sí ni. Actually, mo believe pé in-law mi àti bẹ́ẹ̀ parí gbogbo nǹkan tí ó yẹ kí n sọ pẹ̀lú ẹ̀.
Ta ni ń lọ yín?
Ẹ̀gbọ́n ẹ̀.
Bọ̀dà Tájù.
So ó ti máa bá mi ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe pẹ̀lú ẹ̀. So mi ní sọ̀rọ̀ jù, àbó get. Bó ṣe wà yìí ń sìn, nǹkan tí mo fẹ́ ká jọ ṣe gangan ni pé kí n máa mú ẹ lọ sílé, kí n dẹ̀ wá kó gbogbo nǹkan tó yẹ kí n kó wá, necessary thing.
Ẹ̀yin àti ta ni?
Èmi pẹ̀lú ẹ̀, baby.
Ẹ mọ̀ wá gbà mí lọ́wọ́ bọ̀dá Gàjí ọkọ̀ òkú. Ẹ mọ̀ bínú. Mo ẹ mọ̀ parọ́ o, ẹ mọ̀ parọ́ o.
Mi lè parọ́ náà.
Òkú lẹ mọ̀ ń wẹ̀.
No, but actually kọ́kọ́rọ́ mọ́ṣúárì ọwọ́ mi ló máa wà.
Ẹ̀yin lẹ mọ̀ tíbi tó máa ń kókò sí. Àtòkú dúdú, àtòkú pupa, ọmọ kékeré àtàgbàlagbà, kọ́kọ́rọ́ rẹ̀ mẹ́ lọ́wọ́ yín.
Wàá enjoy mi gan, baby. Ah, ó tún wò tẹ̀lé mi. Díọ̀ ló ń wò yẹn.
Ayé yín fẹ́ dìnnú.
Kí ló dé?
Ah, ń tẹ́bi lè wọ díọ̀. Ayé yín fẹ́ dìnnú.
Ó ráṣọ tí mo wọ̀
Bẹ́ẹ̀ bá ṣe pé nǹkan mi ń bẹ lára yín, àbò lórí ibú ni yín ní sẹ́ẹ̀fẹ̀ ṣòfò. Ṣé ẹ mọ̀ pé mo ti lọ́kọ? Ẹ̀gbọ́n mi ń gbà yín ni. Èmi, Pablo mọ̀ ń fẹ́.
Ah, so sorry, who is Pablo? Tí ọkọ ẹ bá jẹ́ Pablo, Escobar ló dúró tó ń wo wájú ẹ̀.
Àwọn irọ́. Ọkọ mi ṣe Escobar.
Èmi l'Escobar.
Sì ni mò ń fẹ́.
Ẹ Pablo lọkọ tiẹ̀, Escobar ló wà wájú ẹ̀, máa náwó fún ẹ bàjẹ́, máa tún ayé ẹ ṣe jù.
Ẹ wò ó.
Baby.
Ọlọ́mọ wá kàn mí o.
Àmọ́ fọwọ́ kàn wọ́n. Kí ni ìyún?
Má kàn ra.
Kí ló dé mẹ́sì?
Kí ló mú wáyé? Àmú nǹkan kan wáyé. Tó at the end of the day náà, gbogbo nǹkan tó kó sí ni àwọn nǹkan ìrà nǹkan kan ló máa fi.
Ó ti wá dábàá wọn. Ó ti dà. Ẹ fẹ́ sọ̀rọ̀ sí mi àbí bẹ́ẹ̀?
Láyé.
Ẹ fẹ́ sọ̀rọ̀ sí mi.
Mi lè sọ̀rọ̀ sí ẹ.
Bọ́dá Gàjí.
Yes.
Bọ́dá Gàjí.
Baby mi.
Bọ́dá Gàjí.
Baby mi.
Tí mo bá pè yín lẹ́ẹ̀kan sí tẹ̀sí dáhùn bébí yàsífì yàsífì rìsọ́ọ̀tì síìmù torí yín ni.
Ìyẹn your husband to be.
Tani àti tani?
Èmi àti ẹ.
Ẹ̀rọ kan sísá yóò jẹ́ wọ́n bá káàkiri. Ó torí yẹn bá ń gbó lórí kó torí àwọn làbá ń gbókù lọ́yọ̀. Wọ́n dìbí àlùbọ́sà. Àwa awí tán wọ́n wọ díẹ̀ ayé àtijọ́.
No, no.
Wọ́n kò sì lọ.
Má lọ, baby. Baby, no, you can't go like that.
Sidi.
Bọ̀dà Pablo.
Always put Richie.
Ah, ah, my bad. Ẹ má bínú. Pablo Rizzi.
Pablo Rizzi. Anyways, bóyá máa ń kí mi ẹ̀ máa ń like ẹ̀. Ṣé nǹkan tí mo ṣe pè ẹ́ wá síbí báyìí kò ju pé mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ. Ṣórí ó kàn máa ń bà mí nínú jẹ́ pé mo máa ń waste owó ni. Kí ni mo fi ń waste owó ni pé imagine èmi nìkan mo ń gbé mi ilẹ̀ kí n jọbẹ̀ ọjọ́ kejì. Carton dẹ̀ ni mo máa ra chicken àbí turkey tí máa rà sílé. Tí bá ti rà sí wọn bá ti bàjẹ́ àti tókò àti bàjẹ́, mo máa ń dànù ni.
Ẹ máa ń da turkey nù.
Máa ń dà àti chicken máa ń dànù ni. So you understand? So ó dẹ̀ dà pé bóyá mo ń waste owó ni pé kò dáa. Nínú dẹ̀ jókòó, mo dẹ̀ rò lọ sọ́tún, mo rò lọ sósì. Mo rò pé kò sí bí ọkùnrin náà ṣe mọ́ láti léèyàn tó máa fara máa nù alábàárò.
Bí ìyàwó ẹ̀fẹ̀.
Ah, ìjà náà. Èèyàn tẹ́ pé èèyàn máa pé kí ah baby ìwọ náà toast tẹ́ máa bá máa ṣeré. So mo wá wo, mo wò, mo wá rí pé ah, ìwọ ni èso àjàrà tó jábọ́ sínú ọgbà mi.
Ah, ẹnà wá méso yín o. Nítorí tẹ́ ẹ bá mú èso yín, ẹyọ oko lásán lásán lẹ́nu ṣòṣò báyìí ní ò náwó tó sì mú jẹ. Ẹ méso yín.
Ah, so fún mi permission kí.
Bẹ́ẹ̀ ni èso yín mú.
Nǹkan tí mo wá ní kí n bẹ́ẹ̀ sọ nìyẹn pé mo fẹ́ jẹ́ kí èmi àti ẹ ká máa gbégbé ọkọ àti ìyàwó. You understand? Mo fẹ́ kí èmi àti ẹ jọ kọ́ ọmọ olùbọ́.
Ah, Bọ̀dá Pablo Rizzi. Ká mọ̀ pààrọ̀ ká mọ̀ jalè, wọ́n mọ̀ kírọ́ọ̀sì yín. Yàtí. Àmọ́ ṣé ẹ sọ pé ń tẹ̀ ń sọ ẹ̀ báńkì?
Prank. Sídìí mi lè bẹ́ẹ̀ ṣe prank. Ṣebí mo wá bẹ̀, bí mo bẹ mo pẹ́ pé mo fẹ́ rí, mo náà mo dẹ̀ ń sọ fún ẹ. Mo nífẹ̀ẹ́ ni mo ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀. Tó bá dẹ̀ jẹ́ pé o feel pé bóyá mo ti ń rush ẹ jù, kò sí wàhálà. O lè lọ sílé tá bá ti sọ̀rọ̀ tán kó lọ rò ó, kó sùn lé lórí, kó rò bí ọjọ́ 2 àbọ̀jọ́ 3 báwọn obìnrin ṣe máa ń rò. Kó dẹ̀ padà wá get back sí mi.
Ah, pé kí n lọ rò ó lé wa.
Ẹ nà ó.
Ah, rárá o. Mo bá sọ fáwọn ẹ̀gbọ́n mi pé Pablo Rizzi kọnu ìfẹ́ kọ mí. Wọ́n ní kí n dá yín lóhùn láti ìjẹta.
Ah, láti ìjẹta. Kò sí wàhálà ń gbà yẹn. So ṣé
Ìlérí kan wà tẹ́ ẹ ṣe fún mi.
Kí ni ìlérí náà?
Ẹ ṣèlérí fún mi pé gbogbo tọkí tẹ́ ẹ máa ń dín àjọ máa jẹ.
Ṣé yẹn ni? Ṣé ṣòro Sídí, mo nífẹ̀ẹ́, ṣó ti yẹ, mo fẹ́ kí èmi àti ẹ máa gbé lọ́kọ àti aya. Ṣorí ọ̀rọ̀ turkey kékeré ni, àjọ máa máa jẹ́ ni. Gbogbo tí máa lọ sí eatery, tí mo máa ra chicken, tí máa ra pizza, tí máa ra gbogbo ẹ̀, tí mo kí n máa jẹ èyí tó kù máa dànù, èmi àti lájọ máa máa jẹ́ ẹ̀. A tún máa fi máa kọ́ wọn lẹ́nu tá.
Bó bá ṣé mo láṣẹ sí pọ́ọ̀tù yín nù?
Sídí, ṣé o tún fẹ́ máa gègé sẹ́yìn? Irú pot mi nìkan kọ́ ló láṣẹ sí i. As a matter of fact, ó ju pot lọ, ó láṣẹ sórí bẹ́ẹ̀dì, ó láṣẹ sí gbogbo inú yàrá yìí.
Bàbá wa jẹ́ pé mo láṣẹ nínú pọ́ọ̀tù, mo sì láṣẹ lórí bẹ́ẹ̀dì bí akẹ́ lọ́n jẹ lẹ́ẹ̀kan náà.
Kí ló jẹ?
Ó ń ṣe, ó ń ṣe yàrá yòlò. Ó máa mi ṣe yàrá yòlò yòlò yàrá ojoojúmọ́ lọ́dún ààyè.
Wo ẹ sọ́nù, má bàa mi sọ̀rọ̀ wèrè, ọ̀rọ̀ wèrè ló ń sọ yẹn. Kí ni gbogbo jágbàjàgbà yìí? Ah, so ìtàn sọ ní ti ni pé egbe tó lọ lù ọ̀rí lù. Wọ́n bọ́ sí rí.
Ọ̀rìn gbèlò ọ̀rìn jakujaku wáyé.
Ẹ̀rí bí wọ́n ṣe rí ni tó ti wàá burú jù ní pé ẹgbẹ́ tó gbé yín lọ ẹ̀rí nǹkan kan kó wáyé kọ́bọ̀ ẹ̀ san.
Kọ́ Fàtàlì bọ̀dì kọ́ ni ẹgbẹ́ tó ti di gbégbègbè.
Gbégbègbè wèrè wo.
Ìbọn bára mi légbè ibi ẹgbẹ́ gbé mi légbẹ̀yìn. Ẹ jẹ́ kúkú ṣàlàyé fún yín. Èmi bẹ́ẹ̀ mọ̀ pé ní bá rí mọ́kà ló lè sọ̀rọ̀ yín rẹ̀. Àdúrà tí mo sì gbà ní pé experience tí ẹgbẹ́ fún mi kọ́nà jẹ́ kẹ́yìn náà ní.
Èmi ò ní rí.
Irọ́ ó lè jẹ́ rè ni jẹ́ ó sọ tẹnu ẹ̀.
Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ṣẹ́rí gẹ́lẹ́ tí mo gbé gbé báyìí? Mo ń lọ home QS mo kọ́kọ́ rí. Mo gbà jẹ́ ń tẹ strong jẹ́ ní ti ń kàwé yìí. Mo sì rówó gbà lọ́rùn. Kégbé ó sì gbé mi rìnrìn àjò báyìí kí n máa bọ̀ lé káwá bá wọn láfíìsì. Àṣé ńlá mi tì. Egbé gbé mi báyìí kọ́ yẹ kí n máa bọ̀ lé, ó gbé mi sẹ́nu ọkọ̀ yìí.
Yé ẹ bá kú. I'm sorry ẹ o.
Òkú mọ́ narrate story. Olùsí ọlọ́pọlọ lọ.
O lè wáyé wá sọ fún àpò tó máa lọ.
Kọ́mọ̀sẹ̀ ẹ̀jẹ̀ fàtẹ́gùn sí yín.
Ẹ̀fẹ́ liberation ni ọ̀gbẹ́ni mọ́jẹ̀.
Ẹ̀gbọ́n mi ṣe é ṣe pé èèyàn kan ń dórí
Ìjọba tí wọ́n lè wá ọbẹ̀rẹ̀ rádàdà tiẹ̀ kí ló ṣẹlẹ̀ báyìí?
Ẹ ṣe o. Nígbà mo bára mi lẹ́nu ọkọ̀ ẹni tí ẹ wakọ̀ pẹ̀lú orí pípé mo bá bẹ̀rẹ̀ sí ní yà lọ. Mo ti ráwọn kan tó ń lọ́ra wọn jẹ́ nípa ẹ dákun. Níbo mo wà yìí wọ́n ní mo wà lẹ́kọ̀ọ́. Làsgídí wọ́n ní mo wà.
Lagosian.
Bó o ní ṣe dé ẹlẹ́ẹ̀lẹ́ wọ́n ní pé kí n sá padà Ìbàdàn ọmọlẹ́mọ owó sì ń bẹ lápò tèmi.
Wọ́n mọ̀ wá níbi tẹ́ ẹ láǹdì sí.
Kégbé ó tún gbé mi rìnrìn halfway kí n sì fowó tó kù kí n fi wọ sọ́ọ̀lẹ̀.
Àti sanwó ọkọ̀ ló ń ṣe ọ báyìí ọwọ́ ń gbégbé kiri.
Ló bá gbé wọn lè ikọ̀ tó ègbè kan náà.
Lẹ́gbẹ́ bá gbé mi sáàrin àwọn tí ń ṣe fàájì àwọn ọmọ ṣèlú bàlàbàlà.
Sọ ọ́ sá ṣe fàájì lọ́rọ̀ kan báyìí.
Ta ló ṣe fàájì tí mo bára mi nú omi? Mo bára mi nú omi ní kọ̀tún Ègbè. Ibẹ̀ wọ́n ti gba gbogbo ara mi tán ní kí n sọ́ra kí n má gbọ̀nà Agége kọjá o pé níbẹ̀ wọn ìpè fọ́gbó.
Ó ti di óyé mọ́ yé wò nù.
Ibẹ̀ mo ti wá fura pé
oríire ò fèrò.
Oríire ò fèrò. Ìjọ sọ kókó nǹkan tó bá wà gẹ̀gẹ̀.
Kókó tí mo bá wà gangan ni pé lẹ́yìn tí mo lu egbé ìtàn mo yọ̀ǹda fẹ́yìn méjèèjì. Èmi ò lu egbé mọ́.
Rárá o.
Owó tí mo pa wọ́n gbà lọ́wọ́ mi nǹkan.
Bọ́ọ̀ ṣe lọ nísìnyí LMB ni.
BLLB.
LP.
Number one.
Ẹ bá mu.
Ẹ ní sùúrù.
Ta ló fẹ́ lò ìwọ tiẹ̀ ló mọ́?
Èmi ò lò mọ́, ta lọ́kàn tí ó lò? Tí ó dà pé sídi ló kù, sídi ní ìwọ ló kù.
Ìwọ ló fẹ́ lò.
Rárá.
Ibi tí ara nọ́mbà ìwọ nọ́mbà tó.
Enemies I get them too much. Ó sì dá kéèyàn ní wọn surplus. Ṣé ẹlẹ́yìn méjèèjì ẹ mọ̀ lu ẹgbẹ́ yín bẹ́ẹ̀ ṣé ń wò mí mo ti rí lówó orí mi ọkọ mi ìfẹ́ mi ìgbésí ayé mi igi lẹ́yìn ọgbà mi tó fẹ́ fẹ́ mi.
Ó ti lọ́kọ.
Bẹ́ẹ̀.
Ṣé lẹ́nu tí mo kàn lọ rin tọ́ tí mo dé?
Ibo náà ti rí Lateef àti Adébímpé.
Adédìméjì nù.
Adédìméjì.
Kì í sáwó ìsáyé adé.
Adé adé tọba wa fẹ́ ṣe ìyàwó lóòótọ́ èmi ò ní kọ́ ọmọ mú adé orí rẹ̀. Èyí sì sọ pé kọ́ ọmọ fọkọ kọ́ ọmọ ṣètúdà. Tọ́ba ṣe ìyàwó mọ́ fún mi rìn wèrè rìn. Ẹ̀sìn nǹkan tẹ́ bá ṣe ń bàdàn tàbí kẹ́ ẹ ṣe lẹ́kọ̀ọ́. Ẹ má gbé mi lọ sí Èkìtì o.
Bá a bá gbé yín lọ sékìtì àfọ̀sẹ̀ kan sí wedding.
Kí ló ṣẹlẹ̀? Irú wedding wo nù láì ṣe carnival?
Ṣé yóò wá gbé Ṣé yóò wá gbé wa lọ Èkìtì ní ibi tí wọ́n ti fi pàtó rí pàdé àwọn ọkọ?
Sáǹsọdún eégún ni. Wo ìwọ la fọṣẹ yìí kan.
Èmi kọ́ ní ìsìn lè lórí.
Tó máa gbọ́ kòkòrò ẹranko mú méjèèjì tó wá gbàgbọ́sẹ̀ lọ fẹ́ lò wọ́n yọ fún ọ lábẹ́bẹ̀ egbénu o.
Náà yín ìfẹ́ bí mo bá sì fa fọ̀sẹ̀ ó ní tíìfì sí sì dá padà lójú ẹsẹ̀.
Ṣé bí wọ́n ti nífẹ̀ẹ́ ayé rẹ̀ sẹ́rí làákàyè tẹ̀ mọ́ mọ́ mi ayé sí yín o ẹ bá mi láyé ni o. Wọ́n ní tọ́mọdé bá ń gé igi nígbò àgbà ló máa mọ tó máa wó sí àgbà báyìí lámọ̀ pé igi tẹ̀ ń gé yìí bí ló máa wó sí. Mo ti là fọṣẹ ẹ mọ̀ sẹ́wárí gbélé màá lu ẹ̀rù abàyè. Máa fi pé
Ẹ rọra o, ẹ ṣe àgbọ̀n ńgbà tẹ́gbọ́n mi sọ pé gbégbé wọn lọ sílùú Ègbè.
Eléyìí.
Níbi tí wọ́n ti ń gbégbé Ègbè.
Kò máa ń tó sọjà.
Èmi ọmọ tí mò ń sọ.
Ọdẹ ò ní làákàyè kankan.
Àrẹ̀mọ Nàìjíríà.
Mọ ìwà yìí.
Bàǹtẹ́ àbáláyé ẹni tó wọ green white green.
Àti egbé o àti àfọ̀ṣẹ o nǹkan táwọn òbí wa ṣe kó yín lẹ̀ fún mi èmi ni màá máa lò máa máa bọ́ yín lé ẹ̀ẹ́dẹ̀ gbádùn mo sì wà mo ń dọ́ọ̀jì fún yín ni o ẹ mọ̀ pé mo sáwò.
Ẹ̀yin ẹ sáwó kọ́bọ̀ ṣé tẹ́lẹ̀ bá sáwó kò ní mítọ̀pù ni ẹ̀yin tá sọ yín pọ́tẹ̀ tó yẹ sọ mi.
Mo mítọ̀ ó mọ nǹkan tá a máa sọ lọ́bẹ̀ lọ́wọ́ ẹlẹ́bùbọ̀n àmọ́ ńjọ́ ká jẹ eku eléku ọ̀pẹ pé ńjọ́ ká jẹ ẹja ẹlẹ́ja.
Olè ní bẹ́ẹ̀ bá jẹ ẹja ẹlẹ́ja bẹ́ẹ̀ jẹ àwọn bàbá onífàgídí wọn jẹ koléku.
Ẹ nà sáwọn ẹlẹ́bùbọn náà ń jẹku ni.
Wọ́n yẹ jẹku sàwámà ni wọ́n jẹ.
Àwọn ẹlẹ́bùbọn ń jẹ oúnjẹ gidi.
Oúnjẹ gidi.
Bàbá Tẹ́ bá sáwó mo fẹ́ járáǹkì yín gan lójú àbúrò mi.
àwọn tí wọ́n ń lo mọ́tò. Ọ̀ya.
Níbo lẹ rí lé sí?
Ẹ̀yin mo lè rí wà.
Sẹ́ẹ̀rì sẹ́ẹ̀ tí rí pé nìyẹn ni èmi tí mo lé Ṣàngó lọ́nà ọgbà ayọ̀.
Ibi tọ́nà rẹ̀ ti bàjẹ́.
Tráfíkì tún wà ń bẹ̀. Ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì wọn gan nínú Ògùn gan ṣé kò ti gbàgbé gbogbo àdúgbò bóyá lọ́wọ́ àánú gọ́gùn máa kọ́.
Ràfíà Àfọlábí gan bá ti celebrate birthday kéré rò.
Ó ní ọrùn white ó kàn ló bẹ́ẹ̀ ni.
Last time tó ṣe némi, èèyàn mẹ́rin ló wà lọ. Ṣéun mọ̀mọ́ mọ̀mọ́ ni ṣéun sọ, bóyá lọ padà yọjú.
Ìyá sẹ́mi kò dé bẹ́ẹ̀.
Àwọn awo wa lọ, even though ìgbà tó sì kíní bẹ́ẹ̀dì ìyàwó ó sì káwọn èèyàn sí pálọ̀.
Kò sí wàhálà.
Ó lọ sí ní so ṣe ń ṣiṣẹ́. Testing, testing, audio mic.
Kọ́kọ́ tẹ̀ kọ́kọ́ gbé yín lọ.
Grand Taju, wọ́n yẹ tẹ strong egbe o, tẹ bá ti fẹ́ lò ní kẹ́ ẹ lò ó. Ẹ mọ́ sìnrìn, mo ń fún ilé experience mi, bàtà Ọbámidélé, fìlà Ọbámidélé, ẹ rò pé bóyá mò ń ṣeré ni.
Ọbọ̀ bàtà lẹ́ẹ̀mẹ́ ni sẹ̀lẹ̀ lọ já sí.